Wọ́n lé òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn mẹ́fà dànù nípìnlẹ̀ Ògùn, èyí lohun tí wọ́n ṣe. Mẹ́fà nínú àwọn òṣìṣẹ́ aláàbò ìpínlẹ̀ Ògùn tí wọ́n jẹ́ obìnrin ni wọ́n ti pàdánù iṣẹ́ wọn báyìí. Iléeṣẹ́ ètò ààbò ìpínlẹ̀ náà, ìyẹn Ogun State Security Network Agency, tí gbogbo ènìyàn mọ̀ sí Àmọ̀tẹ́kùn, fúnra wọn ni wọ́n yọ orúkọ àwọn ènìyàn wọ̀nyí kúrò níléeṣẹ́ wọn. Kì í ṣe nítorí pé àwọn obìnrin náà yìnbọn pààyàn tàbí hùwà ọ̀daràn mìíràn ni wọ́n ṣe lé wọn dànù lẹ́nu iṣẹ́, bí kò ṣe nítorí pé wọ́n lóyún. Ọ̀pọ̀ ènìyàn ló ti bẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní báwo ni wọ́n ṣe máa dá èèyàn dúró nítorí pé ó lóyún, pàápàá nígbà tí àwọn èèyàn náà kì í ṣe ọmọdé, ìyàwó ilé ni wọ́n, tó sì jẹ́ wípé ọkọ wọn ní kálukú wọn lóyún fún. Ṣùgbọ́n iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ògùn ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní kò sí ohun tó ń jẹ́ obìnrin nínú iṣẹ́ aláàbò. Obìnrin tó bá ń ṣàmúlò ìbọn láti dojú ìjà kọ àwọn ọ̀daràn, òun pàápàá ju ọ̀pọ̀ ọkùnrin mìíràn lọ, àti pé ó ti wà nínú òfin tí wọ́n fi gbààyàn sẹ́nu iṣẹ́ Àmọ̀tẹ́kùn wípé àwọn kì í gba olóyún síṣẹ́. Àwọn èèyàn wọ̀nyí sì mọ òfin náà bí ẹni mọ orúkọ ọkọ wọn ni. Nínú oṣù kẹta ọdún 2025 ní gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, fọwọ́ sí i fún iléeṣẹ́ aláàbò ìpínlẹ̀ náà láti gba 500 ènìyàn kún àwọn òṣìṣẹ́ wọn. Lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà ọ̀hún náà ni wọ́n ti lé dànù lẹ́nu iṣẹ́ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yìí, ọ̀gá àgbà àjọ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ògùn, Aládé Adédìgbà, sọ wípé lílé tá a lé àwọn èèyàn wọ̀nyí fún àǹfààní wọn náà ni, nítorí kò ṣeé ṣe láti fi oyún ṣe irú iṣẹ́ báyìí. Ó léwu fún ẹ̀mí ìyá àti ti ọmọ inú rẹ̀, ó sì lè fa kí ìyá tàbí ọmọ pàápàá di àkàndá ènìyàn lójijì. Àyẹ̀wò tá a ṣe fún wọn lásìkò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́sẹ̀ 3 ni ló fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn wọ̀nyí ti lóyún kó tilẹ̀ tó di wípé a gbà wọ́n síṣẹ́ rárá. Àmọ́ ṣá o, Ọ̀gbẹ́ni Adédìgbà tún dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn náà fún ìfẹ́ tí wọ́n fi hàn sí iṣẹ́ aláàbò ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ló fi wọ́n lọ́kàn balẹ̀ pé àwọn sì máa tún àwọn obìnrin náà gbà padà síṣẹ́ nígbà tí àsìkò ìgbanisíṣẹ́ mìíràn bá tó, nítorí ó dájú wípé àwọn aláboyún wọ̀nyí yóò ti bímọ inú wọn ṣáájú àsìkò ìgbanisíṣẹ́ tuntun. Lọ́rọ̀ kan, ìrètí sì wà wípé wọ́n tún lè gba àwọn obìnrin náà padà síṣẹ́ lọ́jọ́ iwájú.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.